Sí abala fọ́nfà àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbikíbi tí ẹ bá ti wò mí, yálà lórí ìtàkùn ayélujára ní ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Èmi ọmọ yín náà ní ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó, Bọ́láńlé Onísítórì. Lórí abala tòní, mo fẹ́ sọ̀rọ̀ nípa òwe àti oríṣiríṣi ohun tí à ń fi òwe ṣe ní ilẹ̀ Yorùbá àti ìtumọ̀ òwe kan tí ó jẹ́ òwe tí ó wà ní inú ìmọ̀ òye tí a bá ka ìmọ̀ òye fún ìṣòwò ní ilẹ̀ Yorùbá. Kí la tiẹ̀ ń fi òwe ṣe? Kí ni òwe? Òwe jẹ́ ọ̀rọ̀ tí ó kún fún ọgbọ́n, tí ó ṣe pàtàkì, tí ó ní àfihàn kúnkún ní ilẹ̀ Yorùbá. Òwe ń fini lọ́kàn balẹ̀, òwe ń múnú èèyàn dùn, òwe ń jẹ́ kí òwe ń pani lẹ́kúnrẹ́. Bí èèyàn bá ń sunkún sí, tí a bá sọ òwe fún, inú á dùn, á dẹ̀ wò ó pé òwe yìí ohun tí ó kún fún ọgbọ́n ni tí òun lè múlò láti tẹ̀síwájú ní ìrìn àjò ayé òun. Ìtumọ̀ òwe kan ni mo wá fẹ́ sọ ní orí ètò tèní. Òwe yẹn ni ajé kì í gbé, ìgbẹ̀yìn á dùn. Kí ni ajé ní ilẹ̀ Yorùbá? Ajé jẹ́ òrìṣà tí a mọ̀ fún òrìṣà tí ó máa ń pèsè owó. Olóyìnbó á ní God of wealth. Àwa ò gbàgbọ́ nínú yẹn torí òrìṣà ni òrìṣà ń jẹ́ ní èdè Yorùbá. Ajé olókun, ajé onísọ̀ ìbòjì, ajé tí ó ń sọ àgbàdéwé, tó ń sọ èwe dàgbà. Ajé ìwọ ni àjíkí, ajé ìwọ ni àjípè, ajé ìwọ là ń fi ọ̀rọ̀ lọ̀, ajé wá fi ilé mi ṣe ibùgbé. Mo mọ̀ pé gbogbo yín ti mọ̀ nǹkan tí ó ń jẹ́ ajé ní ilẹ̀ Yorùbá. Tí ènìyàn bá wá ṣe òwò ní ilẹ̀ Yorùbá, àbí pé ó kówó sí òwò, tí ó wá ṣe òwò náà tí kò rí ojú owó, tí kò wá tún rí èrè ńbẹ̀, á wá máa wò pé àṣé ajé ti gbé nìyẹn. Rárá o, ajé kì í gbé, ìgbẹ̀yìn á dùn. Torí wípé òwò tí ó kówó sí yẹn, ó lè má tí ì rí, ó lè má rí ojú owó, ṣùgbọ́n ó ti rí èrè. Ẹ máa wò pé lọ́nà wo ni ó ti fi rí èrè? Ọ̀nà tí ó fi rí èrè nínú òwò tí ó kówó sí ni wípé ó ti kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n. Ṣé ọgbọ́n tí ẹni tó ń kọ́ yẹn, ọgbọ́n náà ló máa máa múlò tí ó bá tún fẹ́ lọ ṣe òwò míì. Torí wípé owó ni a fi ń kọ́ ọgbọ́n. Tí ó bá wálé ẹlòmíì tó bá fẹ́ lọ ṣòwò, á máa fún pé à má ṣe báyìí o, má ṣe báyìí o, má ṣe báyìí o. Àwọn àṣìṣe tóun ṣe rèé tí òun ò fi rí ojú owó. Ṣé ajé wá gbé? Ajé kò gbé, torí wípé ó ti kọ́ ọgbọ́n mọ́gbọ́n. Irú àṣìṣe tó dẹ̀ ṣe lálàkọ́kọ́ yẹn kò lè ṣe irú ẹ̀ mọ́. Nítorí náà ẹ̀yin tí ẹ̀ ń wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbikíbi tí ẹ bá ti wò mí, bóyá ẹ ti ṣe òwò kan tí ẹ ti kówó sí, tí ẹ wá rí èrè owó, ẹ wá máa wò pé àṣàjé ti gbé. Ajé ò gbé o, torí pé tí ẹ bá wò dáadáa, ẹ ti ká àwọn ọgbọ́n kan nínú òwò náà tí ẹ ń lò láti fi tẹ̀síwájú. Ètò náà wà ní ju báyìí lọ, torí pé kí ni ṣókí ni ọbẹ̀ oge. Ẹ má gbàgbé wípé ajé kì í gbé, ìgbẹ̀yìn á dùn. Èmi náà ni ọmọ yín Bọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó. Ó dàbọ̀.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí.